Ẹ gbà wá o, wọ́n ti kọwọ́ èrú bọ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ìjọba àpapọ̀, wọn ò mú àwọn ọmọ wa tó ṣe dáadáa. Àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ kan tí wọ́n ṣèdánwò àṣewọlé sí kọ́lẹ́ẹ̀jì ìjọba àpapọ̀, ìyẹn Federal Government Academy tó wà ní Suleja, ìpínlẹ̀ Niger, ti fẹ̀sùn kan àwọn aláṣẹ ètò ẹ̀kọ́ pé wọ́n ti tọwọ́ òjòrò bọ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ náà. Wọ́n ní dípò tí wọn ìbá fi mú àwọn ọmọ tó lẹ́bùn tí wọ́n sì fakọyọ nínú ìdánwò wọn, níṣe ni wọ́n fárí apá kan dá apá kan sí nínú ìlànà ìgbaniwọlé ọ̀hún. Àwọn tí kò ní máàkì tó pọ̀ ni wọ́n mú dípò àwọn akẹ́kọ̀ọ́ tó kàwé tí wọ́n sì fakọyọ. Nínú àtẹ̀jáde kan tó tẹ Aláròyé lọ́wọ́ láìpẹ́ yìí, níbi táwọn òbí náà ti fi ẹ̀dùn ọkàn wọn hàn, wọ́n ṣàlàyé pé ọdọọdún ni àjọ NECO, ìyẹn National Examination Council, máa ń ṣèdánwò láti mọ àwọn akẹ́kọ̀ọ́ tó yege tí wọ́n sì lẹ́bùn láti gba àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ìyẹn scholarship, ti kọ́lẹ́ẹ̀jì ìjọba náà. Nínú ètò ọ̀hún tó wáyé lọ́dún 2023 yìí, àwọn akẹ́kọ̀ọ́ mẹ́fà kan wà lára àwọn tí wọ́n ṣèdánwò náà lọ́jọ́ 10 oṣù kẹfà tọ́lọ́run fún lẹ́bùn tí wọ́n sì fakọyọ. Àmọ́ àyẹ̀wò fi hàn pé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ míì tí iye máàkì tí wọ́n gbà nínú ìdánwò yìí kéré jọjọ sí ti àwọn akẹ́kọ̀ọ́ mẹ́fẹ̀ẹ̀fà ọ̀hún ni wọ́n fún láǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́, nígbà tí kò sí orúkọ àwọn mẹ́fẹ̀ẹ̀fà náà lára wọn nínú àwọn akẹ́kọ̀ọ́ 180 180 tíjọba fún láǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́. Àyẹ̀wò tún fi hàn pé àwọn tí wọ́n ṣàkọọ́lẹ̀ orúkọ àwọn tí yóò jàǹfààní náà láti ẹ̀ka ètò ẹ̀kọ́ àpapọ̀ Federal Ministry of Education, níbi tí wọ́n ti to orúkọ, nọ́mbà akẹ́kọ̀ọ́ àti nọ́mbà fóònù òbí ọmọ kọ̀ọ̀kan, níbẹ̀ lọ̀rọ̀ ọ̀hún ti wọ́ wá. Ó jọ pé wọ́n ti fèrú fáwọn akẹ́kọ̀ọ́ tí kò kúnjú òṣùwọ̀n láǹfààní náà nígbà táwọn tó kúnjú òṣùwọ̀n sì wà nílẹ̀. Wọ́n ní ìwà àgàbàgebè yìí pè fún ìdájọ́ òdodo, yóò sì dára bíjọba àtàwọn aláṣẹ tọ́rọ̀ kàn bá ṣèwádìí ọ̀rọ̀ yìí dáadáa kí wọ́n sì ṣàtúnṣe tó yẹ sọ́rọ̀ náà. Orúkọ àwọn akẹ́kọ̀ọ́ mẹ́fà tí wọ́n ṣe dáadáa ṣùgbọ́n tí wọ́n ti fi orúkọ àwọn míì tí kò gba máàkì tó wọn rọ́pò ní Fatima Sulaiman, Hafiz Muhammad Sani, Muhammad Idris, Deborah Matthew, Bello Nasiru Tamimu àti Zainab Abdullahi. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.